So second wife kan, wọ́n jíùtì ẹ̀, wọ́n náà fẹ́ fẹ́ yàwó lé, ó lọ́kọ òun yàlè.
Wahala don burst o, my correct correct people. Wahala e have burst on this internet space. Which day are we going to stay on our own without seeing drama here and there? You guys, trust us, we always look forward to the correct correct gist to bring to you guys here on the internet space as e dey hot. Na so woman o come out, come burst second wife head o. I will allow you guys enjoy this video. Make una hear am as she take express herself in Yoruba language, make people still know their left from their right. E seem as if una see say this polygamous thing wey we dey talk say e no be joke o. You need to be ready before going in for it. Na she come out come dey explain. Una no go hear am for my mouth o. Una go still hear am from her own mouth as e take be, because una see these actresses dem, their cup don dey full o. E never enter finish, e don come out, e begin cry. Toor. First wife don come address the matter. Shebi you been think say we dey enjoy? Una see as Oloris in the palace first think say Queen Naomi dey enjoy. Now they don enter, but they no go fit come outside come tell us as e dey hurt them. Now make we see this person's personal experiences, and I'll come back and tell you guys my thought before we end the video. Before then, put in your two cents as to what you think about her expressions, what she's saying in the comment section. Let me know your thoughts. Because una see this polygamy, some people say it's not a big deal. Just like Queen Tobi tell us say na wetin she don make up her mind say come what may, she have readied and she will stay. Una know say they no go tell us the bitter side. They will always want to give us the beautiful picture, the beautiful picture. But question again is, what are they teaching the ones they call leaders of tomorrow? Are they encouraging the younger ones to now start dating the people that are old enough to be their grandfathers? Is that what they are encouraging? Na wetin we dey ask o. But make una hear this woman in her expression. Make una see as e be o. I dey try to hold my peace, make e no be say na my mouth una hear everything. Oya, listen to this.
So second wife kan, wọ́n jíùtì ẹ̀, wọ́n náà fẹ́ fẹ́ yàwó lé, ó lọ́kọ òun yàlè. Ó wá bọ́ sórí live video, ó ń bà wá lójú jẹ́, Association of Second Wife. Ó ń sunkún egbére. Ṣé kí n fẹ́ ẹni tó jẹ́ pé ó ń fi àwọn èèyàn nínú industry? Mi ò ní dárúkọ èèyàn. Ẹ jọ̀ọ́, nítorí ọlá àǹtí ní tí mo fẹ́ dẹ̀ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ń ṣe second wife ni pé ẹ má bà èmi lójú jẹ́ o. We are not going there to go and love up. Ṣé ẹ ráwọn people tẹ́ ẹ̀ ń wò yẹn, ìyálé àti ọkọ, wàláì tàláì, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sáàrin wọn. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Gbogbo ọ̀rọ̀ tí àwọn aláàjì yẹn ń pa fún yín pé ẹ̀rẹ́ bí ẹ sì ń ṣe kinní kan, irọ́ ni. Ìmí inú wọn láti school náà ti jọ ń fẹ́ra wọn, tán ti jọ ń bára wọn bọ̀. Àwàdé lọ́sàn-án kan òru kan, o expect the same vibe láàrin ìwọ àtobìnrin yẹn, kò possible. You are going in there to go and have kids. Ẹ lọ bímọ, ẹ lọ tọ́jú ọmọ, ẹ lọ bá wọn náwó wọn. Ètò bá lówó lọ́wọ́ nù wọn, ẹ lọ gbẹ́nu sí i. Kì í ṣe pé bóyá kẹ wá lọ ọbẹ̀ kẹ ẹ lọ mọ́ love up. Iná ni iná làwọn yẹ̀yẹ́ fídíò ẹlẹ́sìn mìíràn tẹ̀ ń ṣe. Wọn bá kọ́ mansion, tó bá yọ three bedroom flat fún yín níta tí wọ́n bá ti gbà fún yín, ẹ máa gbé níbẹ̀. Ẹ máa sọ fáwọn ará àdúgbò pé ọkọ mi ti lọ on a business trip. Ẹ má fi fóònù olórí burúkú hàn wọ́n léèmọ̀ tó bá wà nílé pẹ̀lú ìyáálé wọn. Kí lẹ̀ ń pè lẹ́ẹ̀mẹ́wàá sí? Tẹ́ bá fẹ́ fọ́mọ ní nǹkan, ṣé yín kò gbọ́dọ̀ fún fúnra ara yín kó fi dọjọ́ kejì ni? Ẹ wà máa fi fóònù, òjòwú pa yín kú. Ṣé ń fòjòwú ṣe second wife ni? Ẹ baby, ṣé ń fòjòwú ṣe second wife? Kékeré kan ò ní tí ṣẹlẹ̀, ẹ ti bá sórí live video. Ẹ wọ́n cheat mi, wọ́n cheat mi. Ó mọ̀ pé wọ́n cheat ẹ kó tó rọjú lọ lé ó lé. Ìkejì ẹni àwí tí ń sọ̀rọ̀ lọ́wọ́. Mi ò fẹ́ ṣẹ̀dẹ̀rẹ́ yìí first wife. Ẹ free free láti follow account yìí, kẹ́ ẹ mọ̀ wọnú péjì mi wò tòótọ́. Ẹ mọ̀ fi ẹjọ́ wọn sùn mí. Bí màá ṣe jókòó náà ní tí màá mọ̀ ṣe fídíò fún wọn. Fídíò yẹn, ẹ wá lọ post ẹ̀ sórí status yín ní WhatsApp. Yóò fi etí ara rẹ̀, yóò gbọ́ sínú etí rẹ̀. Ṣé tí mò ń sọ ń yé wọn bẹ́ẹ̀ yẹn? Because mi ò mọ bí tẹ́ ẹ ti rójòwú orí burúkú tẹ́ ń jowú. Mi ò mọ̀. Kí lẹ̀ ń jowú fún? Ẹ jẹ́ ká kíní
Una don see the whole thing as e take play out, my correct people. Una don see the whole jerk. For those of us that don't understand Yoruba, make I read the write-up as e go give una a clue of wetin just sup for the video. So he said that, what were you expecting when you married someone else's husband? Second wives don't marry for love. We marry our husbands to enjoy their money and bear children. Lady tells actress Omowunmi Ajiboye and others. My people, no be small thing o. In other words, if you are going into this affair of marriage with second wife and all that, a polygamous home, you are not going there because you're not expecting that the man is not going to look for another person to marry. Just go enjoy what you see and keep your mouth shut. What a generation. What is this world turning into that the other people are rushing in to do this, and when it happens, when it come play back at them, they will begin to cry. Anyways, na so we take see am o. Make una put una two cents. Wetin you think about wetin the woman dey explain give? Is there any need for the ones that are crying to come out and cry on the social media space? Abi make dem go drink their Panadol as they take carry the headache for themselves? Let me know your thoughts. I'll see you in another amazing video. Thank you so much. And don't forget to like, subscribe till I come again in another video. Bye.